I still said it In my Easter sermon this morning to the church.
The report.
This thing you are saying, too many, too many. Continue, please. This is for you. I mean, we are listening.
Àwọn doctrine tá a nínú àwọn ìjọ wa yìí, púpọ̀ nú ẹ̀ is called man-made. Man-made, not God's made. If it's the doctrine of God, it will be through Holy Spirit or scriptural. You see that Holy Spirit give the message to the man of God who is in charge of the church, or kó ẹ pé a lè rí inú ìwé mímọ́ pé ọkọ síbẹ̀ pé tó bá ti ń worship níjọ yìí o, o gbọ́dọ̀ lọ bá wọn ṣe ayẹyẹ níjọ kejì o. Kò sínú ìwé mímọ́.
Kéèyàn nìkan ni o tiẹ̀ lè má rí láti another denomination.
Ọ̀pọ̀lọpọ̀ wọn kan náà jẹ́ kán marry for 20 years.
Dípà lèmi ti jáde, Dípà ni wọ́n ti ṣe ìrìbọmi. Lẹ́yìn ìrìbọmi tó ṣe fún mi kékeré o, ìyẹn ò tó o. Tó bá ti join àwọn churches yìí, wọ́n lè tiẹ̀ ó lè ṣe ìrìbọmi 50 tó bá jẹ́, no, má jẹ́ exaggerate, ó lè ṣe ìrìbọmi mẹ́rin or márùn tó bá lọ sí Pentecostal churches mẹ́rin or márùn bẹ́ẹ̀. O lè marry.
That's very correct.
Àwárí èèyàn 30, 40 something years, late 30s, àwọn èèyàn wà 50 years tó ń marry o. Má sọ̀rọ̀ ẹ lọ, Bàbá K.
So ibi tí contention Christ Embassy ti bẹ̀rẹ̀ yẹn, Pastor Chris pẹ̀lú àwọn musician yẹn, because on cage wọn tẹ́lẹ̀ ni.
Pastor Chris.
So Pastor Chris rò pé tóun bá fún wọn lówó, wọn á stay, but ṣe rí nǹkan tó ń pè ní talent.
Tó bá tọ́jú wọn.
Talent ò ń ṣe nǹkan tó ń gbé pamọ́ síbi kan.
Tó lè Cage.
He said, "Go ye into the world, not into a denomination, not into a church."
On a branch of the church.
They tried in Christ Embassy. They tried. It's like I call it them. I said, "What you guys are doing is an experiment. You are doing an experimental work. Let's see where you get to in the next one decade."
So they invested in those artists tó.
I mean, they will bring out an artist will release album in Christ Embassy, Lagos. They will bring him from Lagos to South Africa to London to America to Ghana.
Oh, so that man has a good point.
You know what that cost?
It's coming from a good point from Oh yeah.
Yes.
I mean, you are educating me as well.
No, he has a point with whatever he's saying because we don't know how much invested in them. We are talking of a pastor who gives some gospel artists, his church member, gospel artists, he gives them up to $10,000.
Kudos to Pastor Chris Oyakhilome. If he's misunderstood in the public, this is somebody that is breaking it down now.
No. Some of them, he will buy car for them. Some of them, he pays their school fees and And you know another thing, when they are coming, it is the culture, the church, any church they come to minister, any Christ Embassy church that Christ Embassy gospel artists come to minister, you must bless that artist.
Ó tọ́jú wọn. Wonderful.
It's not like ẹ fẹ́ máa rú owó, no.
So Pastor Chris nẹ́nu ọ̀rọ̀ yàtọ̀ sáwọn tó kàn ń sọ tó wù wọ́n, òun ní reason even though it's not a perfect something.
Òun bó ṣe sọ pé matter yìí ó yàtọ̀. The real matter, they are not talking about it. They are now talking about, it's like some people just came on it. Ọmọ nǹkan tó ń sọ, they just jump on it and took the discussion somewhere else. So if you are the one who have invested in almost 15 artists and you have spent over $400,000 over 2 decades investing in people, then suddenly kò work, they decide to go. You're not gonna be happy.
Ó deep gan o.
Then Pastor Chris also was looking from the point of he doesn't want them to become worldly and become lovers of money. He wants them to be undiluted. If you remember, it was the purest form of worship. Then he thought music is something you can cage. You can't cage music.
So there's a background.
That's why you see that somebody will be playing with this artist. After like 10 years, he will go and start his own band. Because he also have that grace to become a band leader.
Dependent.
I was playing with artists 20 years ago. Today, I play my own band. Even while I was playing with those artists, I could see that I have it in me. So only if Pastor Chris understand that part of music, and know that, look, our boys yìí, I can only keep them for 10 years.
So long.
Maybe you just tell them, "Look, let's have a deal. Work with the church for 5 years. You don't go any other church. You play only in Christ After five years, we can pay you off, then go into the gospel industry and do whatever you want.
Yà ìyẹn á jẹ́ deal láyé ọ̀tọ̀ tiẹ̀. Ìyẹn á jẹ́ ìyẹn á jẹ́ àjọmọ̀ àfọwọ́síwèé àkọsílẹ̀ alákọsílẹ̀ lọ́tọ̀.
Irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó lè ṣiṣẹ́, but tẹ́ bá ní pé ẹ fẹ́ gbé olórin kó jókòó sínú ìjọ yìí kó má lọ anywhere, ó máa le, ó máa nira.
Títí láéláé. Á nira.
The joy of iyì kéèyàn máa ṣe orin ni kéèyàn lọ ṣe orin yẹn níbi oríṣiríṣi.
Ah, ó deep gan o.
Tó bá dẹ̀ jẹ́ gospel music, ṣebí gospel wọ́n ní, "Go ye into the world."
Bẹ́ẹ̀ni, not going into the church.
Not into your church.
One branch church.
Just like I tell people, when you go to church, tá bá lọ sí ilé Ọlọ́run lọ́jọ́ Sunday, lọ́jọ́ Wednesday, lọ́jọ́ Friday, tá bá ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run during the week, we need to practice it. We don't need to sit in the house of God.
Ilé inú ayé ló yẹ ká ti lọ.
Ẹni tó jẹ́ Christian for 10 years tí ò lè dá gbàdúrà lóru, ó gbàdúrà 10 minutes, ó ti rẹ̀ ẹ́.
Saxo, ibo ló tún gbé mi lọ yìí?
Onígbàgbọ́.
Sasókè, ibo ló tún gbé mi lọ yìí? Kọ́ tí máa ń sọ church wa nìyẹn pé báwo lèèyàn ṣe máa wà nínú. Má sọ̀rọ̀ lọ o, ìwọ ni agbéwá o, èmi kọ́.
Àbí Onígbàgbọ́ tó lálàá torí pé àwọn eégún lé òun lójú àlá, pásítọ̀ ló bẹ̀rẹ̀ sí pè.
Èmi tí. Jésù.
Now, àwọn a lot of pastors wà tán ti spoon feed àwọn ọmọ ìjọ, ọ̀n build wọn, ọ̀n build wọn. Tó ṣáà máa wá fún counseling, máa wá fún counseling. Tí pásítọ̀ bá lè lay hands lórí àwọn èèyàn tán ní healing, ìwọ náà gẹ́gẹ́ bí àtúnbí, ó lè ṣe é.
Thank you, sir.
O lè ṣe é. Àwọn kan ń sọ̀rọ̀ lórí online, a lot of àwọn musician yẹn, ọmọ Ọlọ́run, ọkọ̀ wa gbowó ni. Why tẹ allow musician tí ò mọ Ọlọ́run kó a máa play keyboard church yìí? Kí lẹ́yìn náà wá? Ṣé ẹ̀ ń ṣe fún Ọlọ́run ni àbí ẹ̀ ń ṣe fún ìfẹ́?
Ṣé church tiẹ̀ develop?
Ìfẹ́kúfẹ̀ẹ́ ara yín?
Agbọ́ ti Pastor Chris, ṣáwọn church mélòó ló invest pé this is the scheme for growing our music talents? Very missing. Wọ́n kàn expect pé kí musician kan drop from heaven.
So kìíní yẹn, kò síbi tó wà nínú Bible pé kọ́ máa sanwó fún musician. For the fact pé èèyàn ń ronú pé kọ́ máa sanwó fún musician, kó ṣe lọ́fẹ̀ẹ́, that alone is a sin.
Ah.
It shows that there is no value. Ah, value musician yẹn.
Ah.
Ah, value ẹ̀ nìyẹn.
Ah.
Ó wá represent Ọlọ́run. Gospel musicians, instrumentalists, gospel artists, they are Christ ambassador. Can you be American ambassador? Kọ́wọn èèyàn ní kọ́wọn Americans ní kí American government kan máa fún ẹ lówó, òun ṣe fún, you are doing it for your country. Carry gun, go and fight war, you are doing it for your country.
Patriotism.
This is hypocrisy in the highest order. This is they need to preach this in church. They need to clean the mindset of people in Nigeria.
Reorientation, re-engineering of the mindset.
They need reorientation.
Paradigm shift.
Serious one. Because báwo la ṣe máa ronú pé èèyàn tó fi gbogbo nǹkan tó yẹ kó ṣe láyé ẹ̀ lẹ̀, tó fi wákàtí púpọ̀ sọ lára àwọn olórin yìí, àwọn musician yìí, wọ́n máa ń lo 5 hours a day láti lè perfect nǹkan tó fẹ́ wá ṣe church.
Five gan kéré.
Ministration tó fẹ́ ṣe lọ́jọ́ Sunday, ó lè take ẹlòmíì ọjọ́ 3.
Ó dẹ̀ jẹ́ 30 minutes or 15 minutes ministration, ó lè take ẹ̀ ní.
Yeah. So tí ẹ bá fi pé àwọn olórin kan, owó tó ń charge ti pọ̀ jù, ẹ pé wọn tó wò wọn pọ̀, ẹ pé wọn tí ò ní charge yín.
Ẹ grow ti yín.
Ẹ yé wá èèyàn.
Ké jẹ́ ká ṣe báyìí. Kí ló ṣẹlẹ̀ sí àwọn local choir? Because àti àdírẹ́sì yẹn tó fi jẹ́ pé ṣáànà tí àwọn tó ń gbé bọ̀ láti ta yẹn ló pọ̀ jù ní, if not pé ó ní nǹkan táwọn pásítọ̀ yẹn wà, wọ́n fẹ́ pèrò sọ́kọ̀ ní business ní church fún púpọ̀ nu wọn.
Wọ́n fẹ́ as many people láti wá. So tó bá ti gbé olórin táwọn èèyàn mọ̀, àwọn máa fi ṣe dragnet láti fi pèrò sọ́kọ̀, torí kì í ṣe ọ̀rọ̀ pásítọ̀ yẹn ni wọ́n fẹ́ wá gbọ́. Àwọn musicians tó ń gbé bọ̀ yẹn pé à ń fẹ́ lọ́wọ́ lágbájá, à ń fẹ́ lọ́wọ́ tàmẹ̀dùn, à ń bọ̀ akọrin church kan. Anointing, combined anointing choir titi yín ò tó. Individual, wọ́n lè ní choir 20, 50, 100, collective anointing wọn ò tó. Bó ṣe jẹ́ pé church yín wọ́n dẹ̀ wà sanctified, but yín láti lọ gún ẹnìkan tó jẹ́ pé most of the time some of these musicians there, wọ́n tẹ́ ṣe, like you said, they are not gospel musicians, they are just so as normal human being as possible, ká má pè wọ́n worldly.
Tó bá kàn ti àdé orúkọ Jésù sí lyrics wọn.
Mo wá fẹ́ evangelist sí, ṣebí wọ́n ló fẹ́ title, wọ́n ló fẹ́ gbọ́.
Wọ́n máa pera wọn lẹ́ evangelist.
Wọ́n ló fẹ́ title.
Ẹ̀wọ̀n church ló máa fún wọn lẹ́ evangelist yẹn, honorary church máa fún wọn straight. Tó máa ti kọrin bí church, because ibi tó ti máa ń bẹ̀rẹ̀ lélẹ̀, tí church bá fẹ́, tó máa gba picture wọn, tó fi wọn sí poster, so wọ́n máa package wọn.
Wọ́n fẹ́ ministerize wọn.
Yeah, because ọ̀kan lè pè ní Saxoke, wọ́n á wò pé ah, àwọn èèyàn mọ̀ pé bọ̀bọ̀ yìí na secular afro jazz artist, so a fẹ́ gbé wá church, ẹja package yẹn church pattern, wọ́n á pè ní Brother Saxoke, Evangelist Saxoke.
Máa gbọ́ àti ẹ̀gbọ́rọ̀ àwọn Mega nine nine jẹ́ porúkọ, má bínú, jẹ́ porúkọ ọ̀rọ̀ àwọn Mega 99 or so.
So tí church bá dẹ̀
Irú àwọn yẹn, wọ́n jáde láti church ni, so wọ́n lọ sí àwọn churches tó jẹ́ brand, wọ́n máa ń pè wọ́n, àmọ́ pọ́mọ̀ jọ ni wọ́n, no problem. Wọ́n dẹ̀ mọ wọ́n ṣe máa ń customize àwọn orin yẹn. Àmọ́ Yínká Ayéfẹ́lẹ́, tẹ́ bá wò ó, ìgbà tó kọ́ jáde, gospel flavour ni. Àmọ́ pé church náà ni ó ní influence lé lórí. Wọ́n á gbérú àwọn yẹn wá, àwọn Tọ́pẹ́ Àlàbí àbí nǹkan kan. Wọ́n máa pe Zazu sí church, wọ́n máa pe Òṣùpá, Pàṣọ, wọ́n máa pè wọ́n sí church. Tàdé wọ́n pé Àlàjì ṣé gospel music náà ni. Ìyẹn ni mo fi ń sọ pé ó ní nǹkan tó fẹ́ achieve. Tí wọ́n bá ti wo pedigree artist yẹn pé ah, eléyìí, àwọn èèyàn, àwọn fans wọn máa wá, so wọ́n kàn need káwọn èèyàn yẹn wá kán wá mú sí wọn lórí. Wọ́n pè àwọn, kì í ṣe ní church nìkan, wọ́n mú wọn, wọ́n pè wọ́n sórí òkè o. Tí wọ́n kọ́ àwọn orí òkè ẹ ti di wọ́n ṣe fẹ́ dancing. Back to you, sir.
Ṣẹ́rí nǹkan tèmi rí ń bẹ̀ yẹn ni pé church ti wọnú ayé, ayé ti wọnú church, gbogbo ẹ̀ ti dàrú, kò sí regulation. Ní Nàìjíríà, a ní nǹkan tó ń pè ní CAN, Christian Association of Nigeria. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, nǹkan mélòó ni CAN ti regulate ní Nàìjíríà? Ṣebí Nàìjíríà ní federal government, wọ́n ní legislative tó ń regulate gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ẹ kàn lè drive anyhow tó wù í pé ẹ mo gba license ní Lamẹ́ríkà, you must follow the driving rules. But ṣe mọ̀ pé church ní Nàìjíríà, ẹni tó ní church yẹn, bó bá ṣe wù ló ṣe ṣe. Mo mọ̀ àwọn èèyàn tó ti bá pásítọ̀ ṣiṣẹ́ rí, tọ́jọ́ ń gbé chair, tọ́jọ́ lọ ń ru speaker. 10 years later, tí church yẹn lórúkọ, ó lé wọn dànù. Mo mọ èèyàn kan tó máa ń wo program yìí sí, ó máa mọ̀ èèyàn tó ṣẹlẹ̀ sí, tó sọ fún wa nígbà tó wọn àti pásítọ̀ yẹn tó bẹ̀rẹ̀ church yẹn, ọjọ́ lọ ń ru speaker, tó ń tu speaker ni. Pásítọ̀ yẹn máa sọ fún wọn pé, "This is our church, let's build it. This is our church, our church." A decade later, church ti wà okay, pastor ti wà okay. Ẹni yẹn wá pẹ́ dé because ẹni yẹn ń ṣe oníṣẹ́ mi tó ń ṣe.
Tó fi ń survive.
So kọ́kọ́ dìde, ó pẹ́. So ibi tó ti ń sáré yọ pé kóun sáré pulpit ni pastor náà jáde, service dẹ̀ ti ń lọ, ni pastor ní, "You are just coming by this time in my church?" Lẹ́ni ẹni, "Ah, your church?"
Ti di my church.
Ẹni ẹ wá sọ sínú ara ẹ̀ pé ah, òun rò pé is our church. Ẹ mọ̀ pé nǹkan tí òun bọ̀bọ̀ yẹn play church mọ́ nìyẹn, èdè kò play church.
Ṣé wọ́n fún ní benefit àbí kò fún ní retirement kankan?
Òun mọ̀ ń sọ pé government ní Nàìjíríà ó ní regulation, different thing. Nàìjíríà ní regulation, church ò ní regulation. Church is the only place I know, Nigerian church ni mo mọ̀ pé ẹ lè ṣiṣẹ́ fún wọn 20 years, ọjọ́ tí pastor bá fi pẹ́ tí ń gbapá sókè, ó máa fire yín ni.
Àbí ìyàwó pastor Àbí ìyàwó pastor fi pé
Hire and fire. Most of them are Pentecostal. Àbí ìyàwó pastor kàn bínú sí, àmọ́ fún yín lówó kékeré kan, ẹ̀yin ọ̀zọ̀ wọn kan ẹ̀mí on the side, ẹ wá rúgbó, ẹ lọ ra mọ́tò kékeré kan. Ṣe bó yẹ kí inú wọn dùn sí? No, they want you to remain small.
They want you to remain small, and that's not the spirit of God. Bí Ọlọ́run ṣe fẹ́ kọ́.
Bóyá torí Bóyá torí reward wa wà ní heaven ni, sir.
O reward tó ayé yẹn, ọwọ́ nìkan ló tọ́ sí.
Ṣé can you reconcile this thing? Like you said, àwọn tó bá join pastor láti build ministry, even ká tẹ̀ gbà pé wọ́n join ẹ̀, ká tẹ̀ sọ pé wọ́n tọ̀ ń rìn wá, wọ́n sáwọ́ ni, wàá rí the Levites, wàá rí the music ministers and everything tó yẹ pé wọ́n máa tọrọ owó mọ́tò láti wá church. Pastor then go private jet. Can you see that gap? Pastor ní asset, ó ní investees, ó máa lò wọ́n o. Àwọn èèyàn yìí náà máa wá sí gbogbo program yẹn. Àwọn church kan crazy débi pé wọ́n máa ṣe program lójoojúmọ́, just like what you were saying earlier. Àwọn èèyàn, báwo lè ṣe máa ní full time job tẹ̀ tó rí tiẹ̀ náà pé tó dẹ̀ máa jẹ́ church yẹn ló máa lọ Monday to Sunday? Wọ́n wá build our ministry tán. These people have helicopters, helipads, private jets, private, not nursery and primary o, secondary, universities, institutions, printing presses, gas stations, oil blocks, different financial investment, real estate, and àwọn tó jẹ́ pé àwọn foot soldiers wọn tó ní their foot on the ground, tó jẹ́ pé àwọn gangan àwọn ni wọ́n sweat ẹ̀, right?
Yeah.
These people cannot pay rent and they are not even having any accommodation anywhere. Wọn ò tiẹ̀ ní plot of land di 1 by 1 square meter, and these big ministers, they control the whole world. Àwọn lówó ju state, wọ́n lówó ju local government lọ, wọ́n lówó ju private companies míì lọ. Then àwọn tí wọ́n serve wọn, they are, can you see that gap?
Yeah, tẹ bá rántí níbẹ̀rẹ̀, mo sọ̀rọ̀ nípa value. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ níbí is all about value tó olúkálùkù place on themselves. If téèyàn bá jẹ́ keyboardist ní church, tó dẹ̀ take time ẹ̀ lọ wá àwọn ẹlòmíì tó ń kọ ní studio production, tó ń ṣe studio production, tó ń record fún àwọn artists, tó yẹ pé lára àwọn gospel artists yẹn, òun ló produce orin wọn, tó dẹ̀ ní nice car, mọ́tò bíi 2015, 2018, tí church kan wá sọ pé àwọn fẹ́ kó wa máa play piano fún wọn, wọ́n wá máa ní ẹ ó máa ṣe lọ́fẹ̀ẹ́, ó máa ṣe fọ́lọ́run ni, you have to do it for God, ó máa cut phone mọ́ wọn létí because ó mọ value ara ẹ̀. But tí keyboardist tó jẹ́ teenager tó play keyboard church as a teenager tí ò ní vision ṣẹ́rí, just playing piano, you can become anything you want to be. Mistake táwọn èèyàn ṣe ni pé wọ́n allow kí another human being kó manipulate wọn, kó lè fi wọn sábẹ́.
Saxo, ẹ má bínú, ẹ má bínú, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Yàtọ̀ sí pé wọn ní vision, wọn allow ṣe wọn pé the church system, wọ́n máa ń lo guilt trip and fear to not just instrumentalist o, because táwọn èèyàn bá fẹ́ ṣe nǹkan, wọn wò pé àwọn ṣe sí pastor ẹ̀ sí church, wọ́n wò pé àwọn ṣe sí Ọlọ́run, pé àbáwọn fi ṣe Ọlọ́run sílẹ̀ ni, because that's what the pastors have told them. Ṣe pé kò easy, because it's not even about age. PhD holders, professor, doctor, bankers, accountants, pharmacists, they are in the church tó yẹ pé the same mindset tí wọ́n fi ń guilt trip, tí wọ́n fi ń dominate, tí wọ́n fi ń manipulate the set of the people. Ìyẹn ní èèyàn kan máa dúró tó máa ní pé kí àwọn èèyàn mú comb, tí professor máa dẹ̀ mú comb, tó máa believe pé ayé òun máa da torí pé wọ́n ní kó fi comb yarun àbí kó mú yọ àbí ọ̀pá.
Àbọ̀ máa sọ fún wọn pé ọmọ ní miracle money, ọ̀dẹ̀ ìgbà.
So ṣé kìí ṣe pé pattern tí àwọn pastor yẹn gan gbé wọlé ni? Kìí ṣe instrumentalist wà immune tó máa tí kàn ní mind títí wọn. It's just like guilt tripping them and using the Bible to create fear, and those people don't want to offend God. They are not seeing the pastor, they are seeing him as an agent of God, that whatever he tells them, bọ́lọ́run ló sọ.
Yeah, òun mo ṣe tẹ bá rántí pé mo sọ̀rọ̀ lọ síbi ọ̀wọ́n tó ń sin Ọlọ́run tọ́wọ́n fúnra wọn ò mọ Ọlọ́run one on one. Christianity is a personal relationship with God. Nígbà tí Jésù ń lọ sọ́run, ó ní, "I will send you a comforter. He will teach you all things." Tí nǹkan bá rúyàn lójú, téèyàn bá gbààwẹ̀ ọjọ́ 3, tó ṣèṣọ́ òru ọjọ́ 3, Ọlọ́run máa fara wọn ẹ̀.
Ẹ jọ̀ọ́, níbi tẹ́ dé yẹn, àwẹ̀ ọjọ́ 3 lè má tó. A máa rí church tó jẹ́ pé hundred hundred days náà ń gbà ní every year o.
Religious fasting nìyẹn, sir. That's when you want to fast.
Àdẹ̀rí ní system wa, àwọn ló dẹ̀ ní church tó pọ̀ jù Nàìjíríà.
Èmi believe pé fasting should be personal. Tẹ bá yan fasting ní gbogbo ìjọ, mo lè má gbà, because when you fast and your mind is not there, it's no longer fasting. Ṣé get? We are doing it
Ẹ kí holiness lè pọ̀.
100 days yẹn, ṣe mọ̀, ó yẹ kí Nàìjíríà ti righteous. Adẹ̀ ti ṣe, kì í ṣe ọdún kan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta, kì í ṣe 10, kì í ṣe 15, and we see the church on every street and the Christians, the churches are getting full. But kò yé mi, ṣé fasting yẹn àbí bóyá fasting yẹn ló dẹ̀ gbé Nàìjíríà dúró? Táwọn kan máa ń sọ bóyá kí Nàìjíríà ti collapse, pé prayer àwọn àyànfẹ́, àwọn saint ni kò tí ì jẹ́ kó ti collapse.
Ṣẹ́rí gbogbo kìíní yẹn kò jọra wọn. The spiritual aspect of something ó yàtọ̀ sí physical aspect. Ó ní man of God kan tí mo ti worship church ẹ̀, mo respect man, mi ò ní fẹ́ dárúkọ ẹ̀, bí that nǹkan tá à ń sọ ó ń takò àwọn pastor. Ó lọ́rọ̀ kan tí man yẹn máa ń sọ, ó máa ń sọ̀rọ̀ supernatural. Ó ní, "God will do the super, you will do the natural."
Excuse me, sir.
So when you pray, you put your faith to work. You don't pray and go and sleep. Mo ti rí fídíò kan rí tí transformer gbaná, àwọn some Nigerian women, wọ́n dẹ̀ lọ bẹ̀, wọ́n gbé Bible, wọ́n gbàdúrà. Men, ó yẹ kẹ́ pé panápaná ni, àbí kẹ́ wá ike, kẹ́ dá òkú sí, kẹ́ domi sí. Common sense. You cannot replace the place of work with prayer.
But 100 days Tí o bá gba 100 days tó jẹ́ pé àmì kì í ṣe èèyàn kan tó jẹ́ corporate anointing náà ń pè, ṣé àárí ṣáà, ṣé kò ṣe nǹkan tó gbé Nàìjíríà dúró nìyẹn ni tó wọ́n sọ pé ó yẹ kí Nàìjíríà ti collapse?
You can't pray all through the day. No, kò ń ṣe fasting yẹn ló gbé
Kí ló ṣẹlẹ̀ sí 100 days? Oníṣẹ́ mo rí 100 days. Kí ló ṣẹlẹ̀?
Lẹ́yìn 100 days yẹn, ṣé wọ́n lọ bá ìjọba kan sọ fún wọn pé ẹ ṣe the right thing? Yeah, téèyàn bá gbààwẹ̀, you pray and you fast and you pray, then you have momentum, you have spiritual power. God will reveal something to you when you fast and pray. So if we are fasting as a religious and doctrine thing, I don't join those things. Those things are religious, and Christianity is not a religion.
Jésù fúnra ẹ̀, 40 days ló gbà. Jésù tó ṣe jẹ́ Olúwa wa, tó jẹ́ òun gangan làwòkọ́ṣe wa, kò gbà ju 40 lọ, mind you.
Yes, ẹ mọ̀ pé Nàìjíríà, tẹ́ bá wo Nàìjíríà, we are cultural people. We have patterns of doing things. Ṣe rí culture wa, agbèwọnú Christianity. So unlike we create a lot of dramas, I call it dramas in church. We create too many dramas. So church kan wọ́n bẹ̀rẹ̀ 21 days fasting every year. Báyọ̀ Ọlọ́run ló sọ fún àwọn yẹn. Another church will look, "Ah, àwa náà gbọ́dọ̀ ṣe kankan." I've seen a scenario, mi ò ní fẹ́ dárúkọ church méjèèjì, whereby this church wants to do program on the Friday and another church, big church, wá ra ilẹ̀ sí the same axis, ọ̀nà wá gbé program wọn sí the same day. Mr. A wá ń sọ fún Mr. B pé, "Ah, àbúrò wa, má gbé program wọn sọ́jọ́ yẹn, ọ̀nà yìí máa block, gbogbo àwọn èèyàn tó fẹ́ travel nílé travel." Mr. B ò gbà o. Tó bá jẹ́ South Africa ni, government máa fine ni wọ́n ni.
Àwọn méjèèjì.
They get so there is a place of prayer and fasting. There is a place of action. If the whole Christian in Nigeria come out and talk to the government, talk to the parliament, tell them the truth, Nigeria máa change. I need àwẹ̀ 100 days. I need àwẹ̀ 100 days. Tá a bá gbà àwẹ̀ 365 days, tá a bá ti ṣe the right thing, Nigeria ò ní change o. If the church keep turning a blind eye, if all the Nigerian A-list pastor, gbogbo tó ẹ pé tó bá ní kí any Christian kó mention 30 top Nigerian pastor, ọ̀wọ́n 30 tó máa mention yẹn, tí gbogbo wọn bá dìde lé tó ń lọ sí Aso Rock, tó ń lọ bá àwọn people yẹn sòótọ́ ọ̀rọ̀, Nigeria máa change.
Two questions before we round up.
But they can't do it. They can't do all lè ṣe.
Two questions before we round up. Nígbà tá a kéré, tán bá ti in Jesus' name, a ti sọ amen, ó ti tó. Now máa gbọ́ amen fire, amen yẹn lè lọ bí méje, amen, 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 fire in Jesus' name. Ó lè fire yẹn lè lọ bí méje, ìyẹn kan. Ṣe amen yẹn ọ̀kan yẹn ò tó ni? Then another thing, ọ̀hún láti fi fire sí. Ẹ mọ̀ pé bákan ni blood of Jesus ṣe kọ́kọ́ wọ̀ o. À á fi blood of Jesus sínú oúnjẹ tá a fẹ́ jẹ, à á fi sínú omi tá a fẹ́ mu, à á fi cover mọ́tò tá a fẹ́ wà. Ìyẹn ò dẹ̀ ní pé káwọn èèyàn máa ṣègbè sójú ọ̀nà o.
Now, amen, fire, blood of Jesus, gbogbo yẹn. Then any little thing tó bá ti dàbí pé abnormal something, tó bóyá sickness, attitude, character, wọ́n ní deliverance ni. Àìmọye èèyàn tó tẹ́ pé wọ́n tiẹ̀ ti ruin life wọn pẹ̀lú yẹn. Kí ni view yìí lórí yẹn? Nǹkan méjì mo sọ o.
Yeah, ẹ sọ̀rọ̀ fire, amen, fire. Ṣe rí gbogbo kínní ẹ bá gbọ́ tí mo sọ lẹ́ẹ̀kan pé
No, wọ́n máa gbá Sátánì létí, wọ́n máa tẹ Sátánì mọ́lẹ̀. Tó bá lọ sí event, ẹ̀yin tẹ̀tẹ̀ máa ń ṣe event, ẹ ti kàn sí kúrò Nàìjíríà, wọ́n máa ṣe dé stage kan tí wọ́n bá alága dúró lásán, ó lè ní pé tó bá fẹ́ kẹ́mi ẹ̀gùn, pé iye àtẹ́wọ́ tó bá pa, iye náà ni iye ọjọ́ tó máa lò láyé. Àwọn èèyàn máa pàtẹ́wọ́ lọ. Bó ọ̀dọ̀ ẹ bá ṣe, bó bá ṣe loud tó, bẹ́ẹ̀ náà ni ire ẹ ṣe máa loud tó.
Ok, gbogbo nǹkan tẹ́ ẹ sọ yìí, mi ò rò pé ó ń ṣẹlẹ̀ ní Anglican Church, kò ṣẹlẹ̀ Methodist Church.
Èmi náà rò bẹ́ẹ̀. Mi ò rò bẹ́ẹ̀ o.
Kò ṣẹlẹ̀ ní Catholic Church. Ṣe rí religious mindset, èṣù ti wọnú ìjọ, ìjọ ti wọnú èṣù. Àwọn kan wà, Ọlọ́run pè wọ́n. Àwọn kan wà, àwọn náà pè Ọlọ́run. Àwọn tó wà pọ̀ jù, wọ́n send please call sọ́lọ́run. Wọn tí ẹ pè kò ring, wọ́n send please call, wọn dẹ̀ dúró kọ́ lọ́n pè, wọ́n bọ́ sọ́nà ọlọ́ ṣe. Then ṣe rí ẹni ìlú tí suffering bá ti pọ̀, ilé ìjọsìn máa pọ̀, báyà ti Christian ni o, báyà ti Muslim ni o, ó máa pọ̀. Tí ilé ìjọsìn bá dẹ̀ ti pọ̀, kí ló fa gbogbo kínní? Kò sí nǹkan táwọn èèyàn máa jẹ. Everybody wò pé, ah, mi ò ṣáà lè máa ṣe pastor kí, ah, pastor yẹn ti ra Range Rover, èmi náà ní láti dọ́gbọ́n sí i. Mo ń sọ ilé nítorí pé nígbà mo ti ṣiṣẹ́ pẹ̀lú àwọn pastor púpọ̀ kí n tó kúrò Naija, mo ṣiṣẹ́ pẹ̀lú àwọn pastor tó yẹ pé nígbà tó fẹ́ ṣe concert wọn, ó ń drive wá sílé. A parí concert tán, ó ń block èmi lẹ́nu office pastor pé mi ò lè rí pastor, kí n lọ rí assistant pastor. Assistant pastor ní kí n lọ rí music director. Mo kọ́kọ́ ní sùúrù fún un. Ìgbà tó rí mi gbóná, àwọn boys tí mo kó wá láti Ìbàdàn bíi mẹ́rin, àwọn tí mo kó láti Èkó àwọn bíi mẹ́ta, báwo mo ṣe máa sanwó àwọn guys yìí? Ibo náà máa sùn? Hotel tẹ́lẹ̀ máa book fún ọ̀dà. Mo ní, ẹ̀yin boys, motive tán ṣẹ̀ra yẹn, gbé motive yẹn, wireless tán kó wá fún wọn láti USA, gbé box wireless yẹn, gbé gìtá wọn, gbé lè. Mo dẹ̀ pé bọ̀bọ̀ security, ó yá, kà kọ́ta gbé kọ́lẹ̀. Mo ní ẹja lọ ọ̀kadà, everybody wọ ọ̀kadà, àti lọ sílé. Gbogbo wọn sùn sí pálọ̀ lọ́jọ́ yẹn. Gbà tó dọjọ́ kejì tí bọ̀bọ̀ yẹn sọ fún wọn pé Saxoke ti pọ̀ nǹkan báyìí lọ, pásọ̀ fún rẹ̀ wá ń pè mí, mi ò gbàgbọ́ ẹ̀. Gbà tó tún wá gangan sí mi ló wá jẹ́ dá wọn lóhùn kan sí inú bí mi gan. Ṣẹ́rí, mo máa ń rò pé àwọn èèyàn Ọlọ́run, pé àwọn náà nẹ̀sí Ọlọ́run, pé ọ̀ lè ṣe bí ọ̀ lè ṣe kan tí ò dá, ọ̀ lè parọ́. Ọjọ́ tí Ẹ̀mí Mímọ́ sọ fún mi pé èèyàn bíi tiẹ̀ ni wọ́n, wọ́n lè ṣe ẹ̀ṣẹ̀ tó ju èyí tí wọ́n ń ṣe lọ. Ọ̀tọ̀ tóun bá ṣe ẹ lójú, tó bá rí ẹ̀ṣẹ̀ tí ẹlòmíín ṣẹ̀ náà, wọ èèyàn náà, ò ní lọ church. Nítorí ẹ̀ mo máa ń sá gbogbo ìjọ tí máa ń lọ. Gbogbo àwọn pásítọ̀ yẹn máa ń láì, wọ́n máa ń fẹ́ fà mọ́ra, mo máa ń sá nítorí mi ò fẹ́ rí àṣìṣe wọn. Ó ti pọ̀ jù ti Nàìjíríà, àwọn pásítọ̀ Nàìjíríà, ó ti pọ̀ jù. Wọ́n á tún máa lérí fún ẹ pé kò sí nǹkan tó máa ṣe. Ó ti pọ̀ jù. So religious activities wa ti pọ̀ jù. Àwa too dramatic ní church settings. Gbogbo àwọn pásítọ̀ kan sọ̀rọ̀ bákan, àwọn ẹlòmíín náà á gbé, wọ́n á tún bẹ̀. We are not doing what we are doing for God, we are doing it for ourselves. À ń ṣe fún ara wa ni, a ò ṣe torí Ọlọ́run, but à ń lo orúkọ Ọlọ́run. Ẹni tó bá ní Ẹ̀mí Mímọ́, whoever have a discernment spirit, when you enter a church, 5 minutes you know if Holy Spirit is there or not.
Ẹ ṣe gan ni.
Ó jinlẹ̀ púpọ̀, ó deep gan.